Wà níbí. Ṣàlàáfíà lẹ wà? Mi ní wá yín tì lágbára Ọlọ́run. Ṣàlàáfíà mo bá yín? Mi ní wá yín tì. Mi ò tí ì tán live lórí YouTube tí mo ti rí àwọn èèyàn tó ti ń wait. Kí ló dé? Àti dé. A tún ti dé bí a ṣe ń dé o. Àwa correct correct. Ẹ̀yin èèyàn, mi sọ fún yín, kò sáyè content rádaràdá mọ́ lórí social media yìí. Èèyàn kan ò lè fẹ́ nìkan máa gba star. Ẹ ẹ lè fi èèyàn kankan gba star mi. Anybody tó bá ṣe show tó fẹ́ máa fèèyàn gba star. Mo rí tí ìyá àdì ìbàjẹ́ olórí wọn lókè lọ́hùn tó sọ pé ẹ kàn fi wọ́n lẹ̀ o, kàn máa tó bá wo orí YouTube mi, ẹ má wo orí Facebook, because Facebook lè má fún yín ní actual something. Ẹ wo orí YouTube tèmi, I have over 1,400 videos there, over 1,400 videos. Mo ní ìtó jẹ́ pé viewers ẹ̀ jọ tó ju 100,000 lọ. Gbàgbé wèrè. Ó lè ṣáájú mi wà lórí Facebook, ó wà lórí gbẹgẹ kan, mo ṣáájú ẹ̀ wà lórí kọ́nẹ́. Èmi mo kọ́kọ́ ṣáájú ẹ̀ gbowó lórí YouTube. Ìgbà tó yẹ pé ẹ ní ṣe nǹkan in a straight way, ẹ máa máa bend, ẹ fẹ́ fast. YouTube kò lè fún yín lówó. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ọgbọ́n wèrè tẹ́ ti lò gbogbo òṣì tẹ́ máa fi ẹ máa wá viewers, ẹ máa wá gbogbo yàmàyàmá kiri yẹn, àwọn viewers, àwọn èrò yẹn, ẹ lè rówó gbà lórí YouTube. Gbogbo àwọn nǹkan tó wà lórí gbogbo nǹkan mi, ó dúró ṣẹ́mṣẹ́m ni. Tó bá ti yá tí Facebook wá fẹ́ máa sanwó, tó bá san fún wa Nàìjíríà, kò sí tó ní káàgán máa gbowó. Ṣùgbọ́n àwọn ò jẹ́ forúkọ ẹni ẹlẹ́ni àjẹ́ fi gbowó. Ẹ lọ orí YouTube mi, olójú dúdú, lọ orí YouTube mi, ibi tó bá ti rórúkọ ẹ ń bẹ̀ lọ́ka. Ìgbà tó bọ́ sórí social media tó náà kàn fi ẹ gbowó mọ̀, kí ló ń ṣe lè wọ́n forúkọ wọn? Ta ló ń forúkọ ẹ jáwó? Èmi gan fúnra mi ọmọ ológo, àwọn ọmọ ológo la wà ń bì. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí fọmọ mi gbowó. Mo dẹ̀ gbọ́ ọmọ lọ́wọ́ yín, mo ní láyé ẹ ní forúkọ ẹ gbowó. Ẹ forúkọ ẹ gbowó, ẹ dárúkọ ẹ kẹ́ fowó ẹ gbowó tí màá ní máa dó tẹ́ni bọ́dì yín. Ẹ dárúkọ ẹ kẹ́ wá, ẹ tún tẹ́rúkọ ẹ kẹ́ wá fi gbowó lórí social media. Máa dó tì yín, máa dó tì yín. Ẹ ṣe anything anybody lè ṣe, ẹ ṣe àwọn tó bá wù yín lórí social media, but o ò lè máa dárúkọ ọkọ mi kò ní kí n máa dúró tiẹ̀, máa dúró tiẹ̀. Ìwọ especially wo lójú dúdú ẹ̀, máa dúró tiẹ̀. Béèyàn ṣe ń bì kan, ìwọ ni máa face. Olójú dúdú, ìwọ ni máa face. Béèyàn lórúkọ mi kó lórúkọ ọkọ mi, ìwọ ni máa face. Mo ti ń retí pé o fẹ́ ṣe àárọ̀ àwọn union, ò dẹ̀ ṣe mọ́ ni. Ṣe bó bọ́ọ̀sì ọjọ́ kò bí pín nǹkan bí ìgbà tó pààkùn ànáìjà tó fi wá dẹ́gbà lé lórí nbí. Adẹ̀ retí retí ẹ̀yìn èèyàn, bóyá ẹ̀jẹ̀ tí bí àmì òdẹ̀ rí ni, ẹ jẹ́ kí n mọ̀. Nonsense. Ẹ jẹ́ kán fún wọn lẹ̀, òun ò fẹ́ kán fóun gbowó. Ta ló fi ẹ́ gbowó? Ìwọ ló tiẹ̀ ń bá wa, ìwọ ló ń bọ́ wa ń bì, ìwọ ló ń bọ́ wa, ìwọ ló ń fún wa ló ta fi ń jẹun, ìwọ ló ń fún wa ló ta fi ń jẹun. Ìwọ tó tí ì bọ́ra ẹ tó fẹ́ bọ́yùn. No more pọ́ béèyàn gbé anybody ni mo sọ lórí social media yìí. Ẹ lè forí orúkọ ẹnìkan kẹ́ máa fi gba star, kẹ́ máa ba orúkọ ẹnìkan jẹ́, kẹ́ máa lè fẹ́ fi gba star. Ẹ kọ orúkọ mi àbí bẹ́ẹ̀ kọ orúkọ Liz, ẹ yẹ kí orúkọ Liz níbì kan. Kálukú ti pọn ọmọ ẹ, kálukú ti pọn ọmọ ẹ. Ẹ kọ orúkọ Liz, máa dó tì yín. Bí wọ́n máa sọ, wọ́n máa sọ bí òwe ni. Ẹnìkan wá ṣe yín bí a ṣe yín bí eyín ẹran sísun, á máa ṣe bí èèyàn pàtàkì lórí social media yìí. Abẹ́ ń ṣe èrè àwọn tá lẹ̀ ń bá wí. Ẹ lè bó bá wù yẹn ṣe anyhow, ẹ má gbé wèrè dé bí báyìí. A ti sọ fún yín, ẹni tí ò bá wọ̀ fún ọkọ bá kọ̀nà ọkọ là ń fẹ́, bẹ́ẹ̀ bá dẹ̀ kọ̀nà là ń fẹ́ kí kálukú rọ́wọ́ kọ ẹ̀ síwájú. Èyí tẹ́ ẹ̀ fi ọ̀rọ̀ rádaràda tẹ́ ẹ̀ fi ṣe content tó ẹ kó sì sọ́hùn. Ẹni tọkọ ẹ̀ ò bá tí ìdókò mi rí láyé ẹ̀ tó yẹ pé ọkọ ẹ̀ ó rẹ́ni tọkọ dókó lọ fẹ́ lómi lórí tó ẹ̀ tí gbọ́ sórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, ẹ sún sókè, ẹ pọ̀ sókè rajà, wá bí wọ́n sí kẹ́ kó sì lọ. Lójúmọ́ lẹ máa gbé content olórí burúkú òṣì wá bá wa bíbá àwòrán ayé gbogbo yẹn. Ẹ tíṣẹ́ ọwọ́ ò bá ká tíṣẹ́ ò bá ká lára kó kún wa. Ẹ bá dẹ̀ wà lórí social media tó jẹ́ pé ẹ ń tẹ́ fẹ́ máa ṣe nìyẹn, kẹ́ẹ̀kan máa wá ká máa play victim fáwọn òpònú. Ẹ play ẹ̀ nìyẹn, òpònú tó bá lówó á dá fún yín.
Ṣùgbọ́n àwa ní ìsìn, àwa ìwò bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ó wà lórí iṣẹ́ yẹn. Béèyàn gbé wèrè débi, á jẹ wèrè ìyà pánábà pìsì ìyàwó máa jẹ́ òun. Mo tún sì ń tẹnu mọ́ yìí, béèyàn ṣe wèrè lórí ibi, béèyàn ṣe wèrè lórí ibi tá a wà yìí, ó máa jẹ wèrè, ó máa jẹ pánábà pìsì ìyà, àló máa di woro sí woro. Abẹ́rò ẹ̀rọ pé àbá yín ṣeré ni, kò ń ṣọ̀rọ̀ eré. Wà wá sórí social media, wà máa borúkọ bàbá mi àti ìyá mi jẹ́, wà máa borúkọ mi jẹ́, wà máa borúkọ family mi jẹ́. Wà á máa sọ pé ìwọ somebody Nàìjíríà, wà á kọ ìwọ wàláì. Tó bá jẹ́ wọn làkọ̀ bíi Tinubu, a máa dẹ́gbà fún ẹ. Àbẹ́ ń ṣí èrè kọ́ ló jákọ̀ bíi Tinubu, kò ṣe Nàìjíríà ti wà yìí mọ́. Àbò lórí burúkú ni yín. Ẹ̀yin náà lẹ máa gbẹ́nu òṣìṣẹ́, máa bọ́ sórí ṣíṣẹ́, ẹ máa Nàìjíríà jẹjẹjẹjẹjẹjẹ, lẹ máa sọ oríṣiríṣi nípa Nàìjíríà. Àwa tá a tún wá wà nílé tá à ń ṣe tiwa, tá a kàn án manage, ẹ̀yin alẹ́ máa jókòó, lẹ́ máa forúkọ ẹ fẹ́ máa fi wá ta tẹ́tẹ́ lórí social media. Ẹ sọrí burúkú, àwọn ìyá yín máa gbójú jáde, gbogbo godmother, godfather máa gbójú jáde. Àbò lórí burúkú ni yín. Ẹ ṣe wèrè bíbá kí wèrè wá ṣe no more content creator. Àwòrán ayé orí burúkú òṣì kan. Ẹ má gborí burúkú wọ bí bẹ́ẹ̀ gbé wọ bí, ẹ má jẹ pánábà bíi síyà. Ẹ rò pé kékeré ni. Tẹ́ ẹ bá lọ ṣọ ṣọ ṣọ, tẹ́ ẹ bá lọ, ẹ lọ máa lọ wò ṣọ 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 ṣọ. Àwọn tó ń pọn ìgàn wá sọ fún yín pé ọba wúmọ̀ ọba ńlá yẹn, ẹ má dọ̀dọ̀ ẹ̀. Àfi àà, ṣé mi wàá kéré inú ayé ni? Ṣé mo kéré inú ayé ni? Ẹni pọn ìgàn wà láìtàlá ìsọ́mi, ó máa yẹ̀bà. Ìgbà tó díkà ọkọ̀ tó òun àtẹ̀mísí olọ́mọ ńgbà tí mo gbẹ́nu sí fẹ́rẹ́, ìgbà yẹn lọ̀rọ̀ tán, ó yẹ̀ bàbá ń bá mú. Ẹ lọ confam confam á ni. Ẹ gbàgbé kinní kan, àbẹ́ ń ṣí èrè. Ṣé mi wàá kéré inú ayé? Mo kéré inú ayé Nàìjíríà yìí. Ẹ gbére wá bí àwọn tó ń pọ̀n yín lẹ́yìn kan sọ fún mi pé ọba òwe wúmà tó dá tó ti gbẹ́nu sí yẹn, ẹ gbàgbé ẹ̀, wọ́n máa fẹ̀yìn rìn lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àbẹ́ ń ṣí èrè. Àwọn ẹlẹ́fẹ́ gbé wèrè wá bá ń bìbà. Ẹ kórí burúkú wá bí, ẹ jẹ pálábà bíi síyà, àwa àlẹ́ fún yín gan. Ẹ ń ṣí èrè. Àwọn ẹlẹ́fẹ́ níbì kan nìkan dúró sí. Àwọn ta ni? Àwọn ta ni? Àwọn ta ni? Èmi máa dúró tì yín. Ẹ ṣe content, ẹ dápò, ẹ tún tẹ orúkọ Lizzy kẹsùn wá fi gbowó. Ẹ máa forúkọ Lizzy gbowó. Ẹ bá máa ṣe orí burúkú tẹ̀ ń ṣe yẹn, àbí kẹ́ ẹ tún porúkọ ọkọ mi níbì kan. Kẹ́ ẹ bá lẹ̀ nọ́ọ̀tì. Èmi gan ìyá tó stubborn jù, ẹ̀yin nọ́ọ̀tì ṣá. Èmi tí mo stubborn gidi, abẹ́ ń ṣí. Àwọn ilẹ̀ fẹ́ máa gbé yamayama wá bá ń bí. Wọ́n máa ṣorí burúkú, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn olórí burúkú wọn ń pàtẹ́wọ́ kan fún yín lábẹ́ ẹ. Ó wà nílẹ̀ bẹ́ẹ̀ ni, olórí burúkú wọn ń pàtẹ́wọ́ orí burúkú bíbà. Ẹ̀yin ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ nílé. Wàláì, mo fi Kristi búra, oko ni máa fi fọ́ ògbó orí gbogbo yín. Àwọn òní bá kò sẹ́ni bá yín jàjà bọ́n. Àwọn òkò, ká jugi, ká jókòó, ká máa lẹ̀kọ̀. Anybody ó ń páàkì báyìí, wọ́n máa lẹ̀kọ̀ mọ́ ni. Àbẹ́ ń ṣí èrè. Igbó là máa wà. Àbẹ́ ń ṣí èrè. Àwọn ọmọ olóṣèlú kan fàmà, ẹ rò pé easy ni. Ẹ máa wọ àwọn àgbà tá a bá ń tẹ̀lé àwọn olóṣèlú, tá a bá ń ṣe campaign lọ́wọ́ yìí, tá à ń ṣe campaign lọ́wọ́ yìí, máa rán àwọn boys, máa boys tó máa mú gbogbo ẹ̀, tó máa kó gbogbo ẹ̀ dání, wọ́n máa rí wọn gan tó máa gbé dání live. Ṣé ẹ rò pé alágbára ló ń jẹun ta, alágbára ló ń jẹun ta? Àbẹ́rò pé mi get inside bí mo ṣe wà yìí, èmi ò ń ṣe ya get inside ò ya gbóró gidi. Bó bá gbé dání, máa di ẹ̀ mú. Abẹ́ ń ṣí èrè. A máa jà bí ìgbà tí èèyàn já ráyọ̀tì ní orí yín burú dànù, àbórí abẹ́ yá wèrè tì. Ta ló ń bá yín sọ ẹ tẹ́ fẹ́ máa díbọ́n bíbà? Èmi ń sọ̀rọ̀, ẹ̀yin fẹ́ máa ṣe bíi somebody. Tọ́ bá ti bí yín kú, ẹ dárúkọ Liz, kẹ́ tún gbé Liz, kẹ́ wá fi gbowó lórí social media. Ẹ wá forúkọ Liz gbowó ká, àbí kẹ́ ẹ dárúkọ, kẹ́ wá forúkọ agbó bíbà. Ẹ máa jẹ, ẹ máa wo, ẹ máa jẹ padà wo. Ẹlòmíì gan-an nígbà táwọn ọmọ ẹ̀ bá ń rìn, wọ́n máa ní à níbo náà ti báyé yín jẹ́ báyìí. Torókò là máa oko ní oko là máa fi já tilẹ̀ yìí. Ọlọ́pàá dẹ̀ máa kẹ́ everybody. Yes, àwa jẹ́ kán mọ̀ pé yes, ìjọba ṣẹ̀ máa mọ̀ pé yes, nǹkan kan, àwọn kan ẹ̀ ń ṣe nǹkan kan fáwọn kan tó jẹ́ pé ó ti ó wọ́n ti ń bínú gidi.
Nǹkan tó máa deliberate lórí ọ̀rọ̀ àwa tá wọ́n máa deliberate ọ̀rọ̀ wa lórí ọ̀rọ̀ wa ní gbogbo state ni. Wọ́n á mọ̀ pé ẹ̀yin olórí burúkú tẹ́ kóra yín jọ, tẹ́ pé ẹ̀yin bully lórí social media yìí. Àkọrúkọ mi, kọrúkọ mi, máa forúkọ mi gbowó, máa forúkọ mi gbowó. Kò tí wọ́n ṣe ẹ̀yà èmi tí èmi blogger làwà, Ramate blogger làwà, lórí burúkú, olóṣì, olójú dúdú. Àti wà àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, èmi àtọmọ ẹ̀yìn àṣìjọ ń wara wa dẹ, kò tí ì sẹ́ni tó dárúkọ ẹnìkan. Èmi ń retí ẹ̀ fẹ́ gbogbo èèyàn ló máa ń bú, kò sẹ́ni tí ò ní face. Kó dárúkọ mi, kó dárúkọ mi. Ó sì ń pa lówe ni, kó dárúkọ mi. Ó sì ń ṣe lóore ni, kó dárúkọ mi. Ẹni tẹ́ ẹ̀ fi ń gbowó gan á sọ fún yín pé ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, òun gan mọ̀ pé òun ti ń kọjá ìyá ara òun. Eléyìí bí ẹran, eléyìí bí ẹran, bí ògùnfe tán sun. Idiot, olóòrùn wọn mú òṣì apàtẹ máta ẹ̀ta náà lẹ̀ ń wá lójoojúmọ́ láàrin kókó. Wọ́n máa jórúkọ àwọn kan lè fẹ́ máa fi ṣe content bí wa. Ẹ̀yin èèyàn, ó jàre. Mo fẹ́ sọ̀rọ̀ nípa òkúta granite. No, òkúta granite kéré. Ẹ máa wo òkúta ńláńlá, àwọn akó òkúta èyí tó jẹ́ pé wọn ò fọ̀ tán, tó jẹ́ pé kíní wọn ìkọ̀ọ̀kan wọn máa ń tó báyìí. Granite yẹn kéré, ìkọ̀ọ̀kan wọn máa tóbi tó báyìí. Láti order fún tipper kan, ó ti tó mi. Òkúta ni. Ẹni tó kúta bá wà wájú, tó bá láwùjẹ, tó bá lẹ́gbẹ̀ẹ́, ẹ mọ̀ ẹ pé wọn kì í ṣorí burúkú. Ẹ ní máa support orí burúkú lórí social media yìí. Àwa kan la máa kọ́ yín lọ́gbọ̀n, àbí olórí burúkú ni àwọn talẹ̀ ń bá wí bíbà. Ṣé ẹ máa gbé mọ́tò wọ ibi tẹ́ ẹ bá máa lọ? Ẹ fẹ́ gbé, ẹ máa gbé mọ́tò wọnú ibi tẹ́ ẹ bá fẹ́ lò. Bẹ́ẹ̀ máa park, bẹ́ẹ̀ máa park, abẹ́ ẹ̀ ní lọ lé yín. Ẹlẹ́rìnrìn àjò rú ẹ̀ mọ̀, lórí burúkú ni yín. Tó máa ṣe ọdún ẹ̀ ní hospital ló máa pọ̀ jù ní àbúrò orí yìí burú dànù. Lẹ́yìn kẹ́ ẹ wà lórí ọwọ́ yín, kẹ́ ẹ ra máa ṣe ohun tẹ́ ẹ bá ń ṣe, ohun tẹ́ ẹ bá mọ̀ ṣe, kẹ́ ẹ ra máa ṣe. Ẹ máa ṣe bá bí àlàyé káwọn èèyàn máa fún ẹ, bá máa fún yín lówó, kán fún yín lówó. Kẹ́ ẹ wá sórí bíbá ìka máa pè ẹ Liz o, ẹ kìnnì kan, ẹ ọba aláyẹ o, kìnnì kan kìnnì kan o. Kí n wọ ẹni ẹ jọ, ẹ bá mi wá ibi mo fi Kristi bẹ̀yìn, ẹ bá mi wá ibi tó bá ti dárúkọ mi tó ṣe ìpè, àgàgà anybody pé ó ṣèpè wọlé lórí ṣòyẹ, yẹn, bá mi tọ́jú ẹ, ẹ send ẹ̀ sí mi. A ní mo need evidence rẹpẹtẹ gan. Èmi máa sọ fún yín pé wèrè ní í sẹ̀, wèrè tí ó ti ń lòògùn alẹ́ mi ò tí ì bẹ̀rẹ̀ sí í lòògùn. Wọ́n máa lọ tẹ̀sí ọpọlọ gbogbo wa. Abẹ́ ń ṣí èrè, ẹ ṣe wèrè níbà, a máa fi wọ̀n pé Nàìjíríà làwà ń gbé. Èmi a máa gbé Nàìjíríà, mo sọ tax mi Nàìjíríà, mo ń ṣe wàhálà Nàìjíríà. Olórí burúkú wọn máa jókòó sílùú ìbò, a máa borúkọ mi jẹ́, a máa ba orúkọ ẹ, a máa borúkọ jẹ́, a máa ba orúkọ àwọn èèyàn jẹ́, a máa á dẹ̀ tún máa fi, a tún máa fi wá gbárọ̀fù lórí social media, a tún wá wọlé wá bá wa ń bìbà, a tún wọlé wá. Wàhálà ẹlẹ́ẹ̀ṣerú ẹ̀ mọ̀. Ẹ̀ tẹ̀lé máa pọ̀n tẹ́ ẹ bá mọ̀ ọ́, torí mi ò ní dẹ́yìn lẹ́yìn, mi ní dẹ́yìn lẹ́yìn Ọlọ́run. Ó bá wù yín kí Barrister, King of Fuji, kó wá kọrin, anybody tó bá wù kẹ́ péjọ, wàláì wọ́n á sọ fún yín pé ẹ ti ṣẹ̀yìn, torí kálukú ló máa gbẹ́ fẹ̀ǹsì ẹ̀ jáde. Aṣọ táwọn ń ta rè, gbogbo aṣọ yìí 35,000 ni. Àwọn èyí tí mò ń ṣó yìí, aṣọ tẹ̀ ń wò 35, gbogbo design 35 ni. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ já sọ̀rọ̀ lórí ọkùnrin tó pàyàwó ẹ̀ yẹn, ọkùnrin tó wà ní Florida tó pàyàwó ẹ̀ yẹn. Ṣé ẹ rí i? Kẹ́mi tó tẹ̀síwájú, ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín ni. Tẹ́ bá ti ní orí ọ̀fẹ́ ní Nàìjíríà yìí, tẹ́ ń ṣiṣẹ́ yín, tówó díẹ̀ díẹ̀ ń wọlé fún yín, tẹ́ ń ṣiṣẹ́ yín tó ń wọlé fún yín, ẹ má make attempts ẹ fẹ́ travel abroad, ẹ fẹ́ lọ stay. Ọlọ́run, Ọlọ́run, ẹ má make attempts o. Bó ṣe máa rí ni ẹ̀ kí sọ̀rọ̀ ẹ̀rìn. Ọlọ́run Liz, Ọlọ́run, mo fọlọ́run bá kó sọ̀rọ̀ ẹ̀rìn. Kéèyàn wá sí Nàìjíríà, kóyàn wá, kéèyàn tún máa borúkọ jẹ́ lórí social media, kó tún wá wá kó lóun fẹ́ gàn dìwọ́nú bíbá, ó fẹ́ máa tún ṣe, ó fẹ́ tún ṣàkọlé wa lórí wa láì bẹ́ẹ̀ bá ti ń ṣe tẹ́lẹ̀, bá ti mú jẹ́ ẹ̀ lè mú jẹ́ lórí eléyìí o, tèmi tẹsẹ̀ bọ̀ yìí o. Kí kálukú máa ṣe no more content. Afẹ́fẹ́ orúkọ ẹnìkan gbowó, máa forúkọ ta ni gbowó.
Ẹ fẹ́ forúkọ èèyàn gbowó, ẹ wá forúkọ èèyàn gbowó kan bíbá ìmọ̀ lórí social media. Àjọ ń ṣọ́ra wa ni. Ọlọ́run, mo fi Kristi búra, àjọ ń ṣọ́ra wa ni, àjọ ń ṣọ́ra wa ni, àjọ ń ṣọ́ra wa ni. Ẹ lè wá bíbá ìkẹsọ́ra yín di mọ́gájíà. Àwọn ò ní gbà fún ẹ. Máa ṣe tí kíkálukú ṣe tiẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bẹ̀ mí ṣọ́, ẹ máa ṣọ́ wọn. Bóyá ibi tán ti dárúkọ mi, tẹ́ ẹ rí ibi tán ti dárúkọ mi, tán wá tún wá pe orúkọ dọ́tà mi, wọ́n máa pe Lizzy Anjorin tó ń ṣépè fún yẹn. Ẹ bá mi gé bẹ̀, ẹ kọ́ tiẹ̀ látẹ̀ní ìlọ, ẹ máa kọ́ tiẹ̀ kó máa ní date. Ẹ máa kọ́ tiẹ̀, ẹ bá mi kọ́ tiẹ̀. Ẹ bá ṣe ń fi fídíò wọ̀ mí rẹpẹtẹ, mi ráyè. Ẹ ní sórí burúkú. Ọlọ́run, tẹ́ ẹ bá rí kí n tó sùn, nígbà máa sùn lánàá, bí ìmọ̀ iye oògùn tí ọkọ mi pò pọ̀ fún mi kí n lè sùn, because tẹ́ bá rí ṣe lórí kọ̀ǹfọ́ mi wà calling customer. Ẹ̀yin èèyàn, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣá ẹ mí ní ká ẹ má bà mí ra jà. Ṣó ti yé yín? Ẹ ṣáà máa ra fún mi ní díẹ̀díẹ̀ kọ́kàn mi lè ẹ understand. Ah, ẹ̀yin kan máa yarí àfi tí ẹ bá bá mi sọ̀rọ̀, àfi tẹ́ ẹ bá bá mi sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Tension ti wà ńlẹ̀ gan, tension yẹn ti wà ńlẹ̀. Ṣé ẹ ti rẹ́yìn tẹ́ ẹ̀ ra bra yẹn? Èèyàn ni yín. Àwọn èèyàn ti ra bra dànù, wọ́n ti ra bra dàkú, wọ́n ra bra dànù, wọ́n ra bra dàkú kọ̀ǹfàmá. Bó bá po tó bá mọwọ́ design kan fúnra rẹ̀, sọ fún mi pé báyìí ló fẹ́ kí bra ẹ̀ tó anyhow, ibi tó bá fẹ́ sára àyà fúnra ara ẹ̀. Tó bá jẹ́ designer, yà ìyá bó bá yẹ fẹ́ kí kíní bra yẹn rí, ó bá ti mú wá báyìí, máa bẹ́ẹ̀ sẹ̀ ni, máa tẹ̀ sí, máa tẹ̀ sí fún ẹ. Àwọn alálùbáríkà, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ wà ń bíbá iṣẹ́ làwọn à ń ṣe. Àwọn òráyé ẹjọ́ wẹ́wẹ́, àwọn òwòrí social media wà ọ̀rẹ́jọ́ àwọn ẹlẹ́jọ́, àwọn ẹlẹ́jọ́, olè, olè, ọ̀lẹ, abatẹnijẹ́. Irú eléyìí bẹ́ẹ̀ ṣe ń wò 35. Ṣé ẹ rí màá tó wà ní Florida tó pa ìyàwó ẹ̀ yẹn? Ẹ wò, ẹ̀yin èèyàn, tẹ́ bá ka story máa yẹn, àánú àbí a máa ṣe yín. Ọlọ́run, mo ka story máa yẹn, àánú ẹ̀ ṣe mí. Kò wá sí nǹkan tó fa story máa yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́, mo fẹ́ play voice kan fún yín. Máa yẹn, when I saw the video lẹ́yìn àná, ah, ṣàná ni.
Student in University of Saskatoon, and I'm also a medical doctor back home in Nigeria. Even though presently in Canada, I'm trying to have an assessment of all my credentials.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ eléyìí ò, kẹ́ máa gbọ́ wọn tí máa ń sọ.
And what do you do in Canada?
Farabalẹ̀, ní sùúrù. Máì mo rí kíní interview yìí, máì Canada ló ń gbé, wọ́n wá interview ẹ̀. Bóyá nǹkan kan ò tí ì rí, mo fẹ́ kẹ́ listen, kẹ́ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. The man was staying in Nigeria before, ó ti wá lọ sí abroad, ó ti wà ní Canada nsìn. Ó fún wa ní àwọn information kan. Ṣe rí i, kó ń ṣe gbogbo èèyàn ló ready àti gbèlú òyìnbó. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lọ sílùú òyìnbó, wọ́n wá ń kábàámọ̀ lénìí. I have more than eight families tó wà ní Canada yẹn báyìí, tó jẹ́ pé number one, àwọn ò ríwèé gbà. Number two, wọn ò tí ilé ò ṣe lọ, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Wọ́n ti ta ilé tán níbí, ọkọ ò níṣẹ́ mọ́, ìyàwó ò níṣẹ́ mọ́. Àwọn méjì, báǹkì náà ti ń ṣiṣẹ́ o. Àwọn tí mo mọ̀, àwọn tèmi mọ̀, àwọn kan báǹkì náà tó mo mọ̀ wọ́n délédélé, báǹkì náà ti ń ṣiṣẹ́, wọ́n lọ́mọ méjì. Àwọn kan tó jẹ́ pé mo ní èèyàn tó jẹ́ pé òun ò tiẹ̀ ṣiṣẹ́ báǹkì, business ara ẹ̀ ló ń ṣe. Ó ti wà ní Canada, ó ń kábàámọ̀ ayé ara ẹ̀. Ẹ máa listen.
I'm a Research student. I'm a master's student in University of Saskatoon, and I'm also a medical doctor back home in Nigeria. Even though presently in Canada, I'm trying to have an assessment of all my credentials so that I can practice here in Canada.
How different is work in Canada compared to work in Nigeria?
So Canada makes you feel like you are working for your money. Meanwhile, in Nigeria, you're working and you're enjoying your work. Canada doesn't program you to work and enjoy your work. The master that is paying you is saying, "I'm paying you to get this job done." But in Nigeria, Enjoy, more relaxed, and you are still getting your money.
It's more relaxed.
And that is huge.
Have you faced any sort of discrimination in the workplace in Canada because of your background?
Of course, definitely. The first place I worked, I was a supervisor. Even my co-supervisors discriminated against me. Even the staff.
Supervised discriminated against because they felt they just couldn't imagine that one black man from Africa will come around and then become a supervisor. My colleague supervisor will go to the staff and will be asking, "How was Peter today? Did he perform?" So that was quite huge.
Do you give any advice to someone in Nigeria who wants to come to work in Canada? What would you tell them?
No, don't come to Canada if you're stable back home. It's not worth it. It's just a fleece. It's a mirage. And that's the truth. Some of us are here because we've decided to come. For example, coming to Canada as a consultant psychiatrist, I had my hospital, I had the money, I had my driver, I had everything working. I had three vehicles. I was living, I had built a house and I was living in a duplex. But why did I come? Some of us, we looked at it and we said, "You know what? For the sake of my children."
So did you come to Canada mainly for your kids?
Two things. I wanted the international community to benefit from my wealth of knowledge. I also benefit from them and use it to build Africa. And at the same time, Canada is rewarding me with citizenship that my children will benefit from.
How do the salaries differ in Canada compared to Nigeria?
Salaries in Nigeria is better, you understand? Because I can be making an equivalent of $1,000 in Nigerian naira. The amount that I'm going to spend out of that $1,000 to get my house, rent, everything may just be about 300 or 400. I have opportunity to save like 500 from my salary. You can't try that here in Canada.
Your rent
Your rent is not even enough. You have to cut your coat according to your clothes in Canada because your rent, many things are competing. So it's like they give and they take. The system will take it away from you, from parking lots, from the toll gate, from bills, from charges, everything, bus pass, they will take your money.
Yeah. It comes and it goes fast.
You can save more back in Nigeria. You get 1,000. You can, if you are not a extravagant person, you will save half of your salary.
Okay.
Ṣe gbọ́ nǹkan tí màá yẹn sọ?
And what do you do?
To be realistic, ẹ jẹ́ ká sọ ìtọ́jú tọrọ fúnra wa. Èmi máa ń sọ, ṣe ẹ rí ẹni tó bá ń gbé Nàìjíríà ẹ̀, òun mo ṣe máa ń wo àwọn míì oníṣẹ́ mi nílùú òyìnbó yẹn tó máa ń ṣe bí ìgbà pé wọ́n ju wọ́n ṣe wà tàbí wọ́n ju wọ́n ṣe wà yẹn lọ. Tí owó yẹn bá fi lọ, tí owó yẹn tówó yẹn bá fi lọ, tó jẹ́ pé irú bí ìjọba ṣe ń bọ̀ yìí, tí ìjọba Tinubu bá dé tòótọ́, tówó yẹn bá ṣe lọ bá a ṣe fẹ́, àwọn èèyàn ní ó máa lè, ó máa lè. Nàìjíríà bó ṣe wà yìí, ẹ̀yìn ọkàn wo ẹ̀ Nàìjíríà kínní kan tó bá wà ní Nàìjíríà ẹ̀, tó ń ṣiṣẹ́ dáadáa, tó ti ń gbé inú ilé ara ẹ̀, tí wà táwọn ọmọ ẹ̀ tẹ́ ti ń manage ara yín, tẹ́ ti ń manage ara yín, in fact manage for you to sell your home, ẹ̀ta lé ẹ̀tànà, ẹlòmíì ata gbogbo nǹkan, ata mọ́tò, ata ọgbẹ̀, á padà sí abroad. Tó bá wá dá abroad yẹn, ṣé o ti gbé ìwé kan síbi kan tó fẹ́ ṣe? Ṣé o ti gbé ìwé kan síbi kan tó fẹ́ ṣe? Èmi ní èèyàn tó jẹ́ pé ó wà ní UK yẹn, ọkùnrin, ó ti fún àwọn èèyàn lówó, mi ò mọ̀ rárá rárá tó fún lówó. One, two, three, mo mọ èèyàn márùn-ún, ẹ̀ márùn-ún ló ti fún wọn lówó tó jẹ́ kọ́ màmá rẹ̀, kọ́ màmá rẹ̀, wọ́n dẹ̀ ń gbà because wọ́n ti mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ yẹn, wọ́n máa fi ṣe èèyàn. Nígbà téèyàn ẹni tí ò rí ìwé gbà, báwo ló fẹ́ ṣe? Èèyàn wà nílùú, èèyàn máa sá kiri, sá kiri, sá kiri. Báwo ló fẹ́ ṣe? Ẹ wo story bọ̀bọ̀ yẹn. Mo ka story yẹn, I was not happy. The story ó fún mi ní kinní gan. Ẹ jẹ́ kí n kà ó ní, "While I kill my wife, the sad story behind Hasan Adeyemo's Florida tragedy." Gbogbo alárí ọ̀rọ̀ máa yẹn ní last week tán ní máa kan ó pa ìyàwó ẹ̀. Bí màá yẹn ṣe sọ story rẹ̀, ó ti wà òkè Nàìjíríà, ó wà òkè, tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú àwọn ọmọ, tó ń send nǹkan sí wọn. Ṣe rí ẹ̀yin obìnrin tẹ́ wà nílùú òyìnbó, èmi máa bẹ̀ yín ni o. Ṣe rí, mo máa ń fancy àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe dáadáa sáwọn ọkọ wọn yẹn, tí wọ́n ń ṣe dáadáa. Ṣe rí, ẹgbẹ́kẹ́gbẹ́ òun ló bá wà rere jẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́, if you come out to tell people about your family, tó ń sọ ọ̀rọ̀ inú ilé ẹ̀ fún yàn, my sister, you kò sí nǹkan kan tó fẹ́ mú bẹ́ẹ̀, wọ́n máa lé ẹ kó lé ọkọ yẹn.
35. Wọ́n máa lé ẹ kúrò, wọ́n máa lé ẹ kúrò lé ọkọ yẹn, because àwọn obìnrin aburú gan. Èmi ti sọ́rí ní ọdún kan nígbà tí mo wà ní secondary school. I have a friend. Ọ̀rẹ́ mi yẹn like mi, àjọ like ara wa, máa ń ṣe gẹ́rẹ́, àjọ ń wọṣọ, àjọ ń ṣe gbogbo ẹ̀ ni. But tá a bá ti fẹ́ ṣe nǹkan tí ń bá wọ, ó lè ní, "Ah, aṣọ tó wọ̀ yóò da, style ẹ̀ yóò fine," kíní kan, ó máa máa criticize. Ó wá di ọdún kan, tá a bá fẹ́ ṣe transport ni o, àjọ máa rán the same style, a máa jọ ṣe. Ó wá di ọdún kan, so mummy mi wá bá mi get kíní kan tí mo lè gbé sórí fún intersport wa yẹn. Bí mo ṣe bọ́ sábà yìí, bó ṣe rí mi ló ní, "Kí ni aṣọ yìí yóò fine, kò fit ẹ o, kò ṣe kíní kan." Mo ní, "Ó fine, kò fine, kò fit ẹ, kò dáa, kò ṣe." Mo dé school rè, bá a ṣe ń lọ báyìí náà ní, "À, Latifa, ó fine o, Latifa, ó fine o," pé ó fine, Latifa ó wà ó. Abádé school, ló bínú, ló wúlé kọ́kọ́kọ́. Èmi ò kú understand nǹkan tó ń sọ. Nǹkan yẹn pé màmá àti gbogbo ẹ̀rọ tí ń sọ pé mo fine, ó fine, ó fine. Àwa ṣe march pass. Nígbà tá a ṣe march pass, a ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa fún wa ní best dress ní ọdún yẹn lọ, èmi ni wọ́n fún best dress. Èmi ni wọ́n fún best dress. Abiamọ, ẹ káàárọ̀ mà, màá pè yín. Ẹ màá pè, mo wá chat. Ẹ lọ, màá pè, mo ń ṣe program ni. Mọ́mí mi ló ń pè mí. Ṣé ẹ understand? Ẹ ṣé ẹ mọ̀? Ó bá sọ pé mi mo first lọ́ bá fún mi best dress ní ọdún náà lọ́hùn. Ọ̀rẹ́ mi tó máa ń sọ pé nǹkan àtìgbà mo ti kẹ́rẹ̀ pé ẹ̀ so tí n bá ṣe nǹkan tó dára ní kò fine. Ọdún yẹn mo ti kọ́gbọ́n pé tẹ́ ẹ bá ní má ṣe ràn mí ní dáìlù, nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mí ní dáìlù. Torí ẹ̀yin tẹ́ máa ń fi ọ̀rọ̀ yín lọ́yàn, they will teach you, they will teach you against your husband, teach you against your family ọkọ ẹ̀. Wọ́n á kọ́ ẹ, kọ́ ẹ, kọ́ ẹ, kọ́ ẹ, wọ́n á kọ́ ẹ against àwọn ọmọ ẹ̀. Ó ò dẹ̀ ní mọ̀. Wọ́n á kọ́ ẹ against family tiẹ̀ gan. We think they are doing you good. Wọ́n ò ṣe dáadáa fún ẹ. Ẹ̀yin sister mi, ẹ̀yin obìnrin tẹ́ wà ń lo òyìnbó yẹn, ẹ jọ nítorí Ọlọ́run, even tó bá wà Nàìjíríà, tó bá rí pé àwọn kan kọ ẹ sọ́kọ ẹ, má dá wọn lóhùn. Má jẹ́ káwọn èèyàn kọ́ ẹ sínú ilé ẹ. Àwọn míì ò fẹ́ kó jèrè gbogbo nǹkan tó ṣe. You don't tell people, you don't ask them kán advice. Kí náà advice ẹ fún? Kí ló ń béèrè advice fún? Lọ́wọ́ ta ni? Even ní ibi tí ìgbàgbọ́ dé sí àti fọ̀rọ̀ lọ pásítọ̀ gangan, ó tún ṣòro. Tó bá jókòó, tó bá lọ fọ̀rọ̀ ẹ lọ pásítọ̀ mi, ayé ẹ̀ máa ibẹ̀ láyé ẹ̀ máa bàjẹ́ sí. Lẹ́yìn kó fi ọ̀rọ̀ ẹ fúnra rẹ̀, kó fi lọ Ọlọ́run pé, "Ọlọ́run, ṣàánú mi." Èmi ò fọ̀rọ̀ mi lọ yan, mi ò fọ̀rọ̀ mi lọ yan, mi ò ń gbọ́rọ̀ mi síta, mi ò ń gbọ́rọ̀ mi káàkiri. Lady, ẹ ti mọ̀ pé ó ti yan ọ̀rẹ́. Iṣẹ́ tó ṣe yẹn, iṣẹ́ hairdresser níṣẹ́ tó ṣe. Iṣẹ́ yẹn ò dáa rárá fún àwọn obìnrin kan. Iṣẹ́ yẹn ò dáa fún àwọn obìnrin kan rárá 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 rárá. Àwọn obìnrin kan wà tó yẹ pé iṣẹ́ yẹn ò dáa fún wọn. If you can't control your emotion, tó o bá ti lè control emotion ẹ, o ò lè gbélé ọkọ, o ò lè gbélé ọkọ, because tó bá jẹ́ hairdresser, tó bá jẹ́ àwọn aṣaralóge, àwọn aṣaralóge, wọn ò kì í gbénulé. Most times, ibi iṣẹ́ wọn náà máa ń sábà wà jù. Ìjọ ọdún tí gbogbo yín jó yẹn, àwọn wà ibi iṣẹ́ wọn. So tọ́wọ́n bá dẹ̀ rí, tọ́wọ́n bá wà, tọ́wọ́n bá fẹ́ ẹni tó wà understanding, àǹtí àwọn fúnra wọn tí wọn bá fi ọwọ́ ṣe kinní tó ilé wọn, ilé yẹn máa ń dàrú. Lẹ́nu iṣẹ́ mi mo ṣáà ń ṣe. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ka sórí máa síwájú, kí n kà síwájú. Ó sì sùn ó ní rádaràda ọmọ, ó kàn bọ́ sórí kinní mi ni. The sad story behind the Adeyemo Florida tragedy. In 1998, a 21-year-old Nigerian soldier named Hassan Adeyemo from Ibadan met and fall in love with an 18-year-old beautiful Hausa girl from Bauchi called Sarah. It was love at first sight. They got married in 1999 And blessed them with a beautiful daughter in 2020 and 2000. After her, they had two other daughters and one boy, making four kids. Hassan loved his wife so much and told her not to work because of stress. He was providing everything she ever wanted for her and the kids. Kò jẹ́ kó ṣiṣẹ́, ó ń tọ́jú ẹ̀, gbogbo nǹkan tó ń fẹ́ ó ń ṣe fún wọn. Mí dà pé ṣe mọ̀ pé mostly àwọn ọmọ Haúsá yẹn, wọn ò kì í ṣiṣẹ́, because the lady, she's from Bauchi. Ọkọ ẹ̀ ń provide gbogbo nǹkan fún 35. Bó ṣe ń provide fún, ó ń ṣe gbogbo nǹkan fún. So in 2014, Hassan wanted a better life for his family. Ṣẹ̀ṣẹ̀ ní kéèyàn ṣẹ̀ kó wò pé òkè o, ẹ jẹ́ kí àwọn ọmọ mi, ẹ̀ṣẹ̀ kọ́. He wanted a better life for his family. So with his wife's agreement, he decided to send them to the US. Zara and the kids enter United Kingdom, United States in 2014. Before they got there, Hassan already arranged a rented house and a car for them. Zara wasn't working. Hassan was sending big money to them for upkeep from Nigeria every month. Despite the distance, Hassan bonded with his wife and kids. Everyone was happy. 2014, they travel abroad. Gbogbo nǹkan lọ déédéé. Ọmọkùnrin yẹn, nígbà tó máa lọ sí Amẹ́ríkà yẹn, 2014 yẹn, ó ti get ilé lẹ̀ fún wọn, ó ti get mọ́tò lẹ̀ fún wọn, ó ti ṣe gbogbo nǹkan lẹ̀ fún wọn kí gbogbo nǹkan lè dáa. Ọkùnrin tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Before Hassan got in 2017, after 2014, 15, 16, 17, 3 years, in 2017, Hassan, who has missed his family so much, decided to relocate to America and stay with them. Ṣẹ̀ṣẹ̀ ni pé àwọn ọmọ mi, ìyàwó mi, ẹ̀ẹ́kẹ́mi náà lọ súnmọ́ wọn, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Èmi ò rẹ́ṣẹ̀ ń bẹ̀. Wọ́n ti wà Nàìjíríà, wọn ò sí Nàìjíríà, wọ́n ti wá wà l'abroad. Ẹni tó let me go and meet them. Before Hassan got to America, Zara had started her hair braiding just to keep herself busy when the kids were in school. Everyone loved her and the way she braided beautiful styles. Gradually, she became a household name in Orlando, Florida. Ladies flooded her to do their hair. Ibẹ̀ ló ọ̀rẹ́ ti máa bẹ̀rẹ̀. Oríṣiríṣi èèyàn wọ́n máa máa wá wá, wọ́n fẹ́ ṣerun. Tó bá ṣiṣẹ́ hairdressing, tó bá kọ́ṣẹ́ yẹn, because me, Ọbalẹ̀ Elizabeth, I train as a cosmetologist at Majority Institute of Beauty Culture. Wọ́n kọ́ wa gbà yẹn pé bí tèmi ti kọ́ṣẹ́, àwọn obìnrin máa ń gossip, wọ́n máa ń sọ̀rọ̀, they talk much. Time tá a bá ti rí customer yẹn, tá à ń bá wọn ṣe wọn yẹn, wọ́n máa ń kọ́ wa, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀, orí ni kẹ́ máa fi dá wọn lóhùn. Ok, ẹ má sọ̀rọ̀. Reason tó fi ní ká má máa sọ̀rọ̀ ju pé kẹ́ bá, so that you will not have time to gossip. O ò ní mọ̀gbà tọ́rọ̀ mi máa jáde lẹ́nu ẹ̀. So you should, wọ́n ti educate wa débi pé you should make sure you mind your business, because ọ̀rọ̀ mi wàá sọ, ó máa gbé ẹ dẹ́wọ̀n. Ọ̀rọ̀ míì, ẹlòmíì tó sọ̀rọ̀ ẹ̀ yẹn, ó lè jẹ́ ẹni tó sọ̀rọ̀ ẹ̀ yẹn, ó lè jẹ́ pé ẹni yẹn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ ẹni tó ẹlòmíì tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kọ́ mọ́ra wọn rí. Àwọn máa níbo ló ti gbọ́ ṣọ́ọ̀bù ẹnìkan, which is very, very bad. So in 2007, Hassan, who had missed his family so much, decided to relocate to America and stay with them. Before Hassan got to America, ṣó ti yé yín? 35.
Before Hassan got to America, Sarah had started her hair braiding to keep herself busy when the kids were in school. Everyone loved her, and the way she braided beautiful style, gradually she became an household name in Orlando, Florida. Ladies flooded her to do their hair. The unfortunate victims of the tragedy, what she was doing for fun became something big overnight. As I entered US and things were going smoothly, Hassan, who was a big man in Nigeria, ṣé ń gbọ́ o, left everything and came to America to start all over with menial jobs. He had no papers yet, so he was doing jobs that paid him peanuts. This is where I'm going. In Nigeria, if God has already blessed you, tí Ọlọ́run ti ṣàánú tó ti ń rí ṣẹ́rí ẹni tó dáa fún láti lọ sílùú òyìnbó, ẹni tí ò ṣiṣẹ́, ẹni tí ò rówó, ẹni tí ò tí understand ara ẹ̀, ẹni tí ò rówó rí, ó sì dáa láti lè lọ sílùú òyìnbó lọ ṣiṣẹ́ àbí kó lọ struggle. Ṣe rí ẹni tó bá ti rí owó, tó jẹ́ inú owó ló ti kúrò, tó ń ka owó Nàìjíríà, tó bá dé ìlú òyìnbó, most of them, ó lè fi máa ń pe most of them ní ọ̀lẹ. Most of them ò kì í ṣe ọ̀lẹ, bọ̀ ẹlòmíì á wòye pé òun láyé òun, ha, kí ni ká ti gbọ́ ohun tó ń ṣe ẹlòmíì nìyẹn o. Kò èmi ò ń ṣọ̀lẹ o, torí ẹlòmíì tó wà nínú ilé ẹ̀, tó yẹ pé ibi tó gbé wà Nàìjíríà, wọ́n máa gbóúnjẹ wá fún ni, wọ́n máa bá palẹ̀ mọ́ ni, wọ́n máa iṣẹ́ tó ń ṣe kò ń ṣiṣẹ́ wàhálà náà lọ títí. Tó bá ṣiṣẹ́ díẹ̀ báyìí, ó ti rówó. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó wá di pé kò níwèé iṣẹ́, ó máa máa sá kiri. Ẹlòmíì kan tó wá máa tún jàjà máa rẹ́ni tó máa fún níwèé iṣẹ́, with insult náà máa fi fún un. Òun ló máa ń fà á tẹ́lòmíì fún máa wòó pé kàkà kí n tiẹ̀ ṣiṣẹ́, ah, wàhálà ìpọ̀ o. Ó ń really cause depression fún àìmọye èèyàn nílùú òyìnbó yẹn. And ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ bá fẹ́ra yín, when tó bá ti mọ̀ pé o ti rí, o mọ standard ilé ẹ tẹ́lẹ̀, o mọ standard ọkọ ẹ àbò mọ standard ìyàwó ẹ. Fọlákẹ́ ọdún tó àbúrò mi bíi ní white lágbára Ọlọ́run. Tó bá rí i pé ọkùnrin tó ti mọ̀ pé o mọ standard ẹ̀, pé life yẹn ò rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti jọ wà l'abroad, mo bẹ̀ yín ni, ẹ máa take things easy fún ara yín. Ẹ máa take things easy fún ara yín. Ìgbà yẹn làwọn kanra kan máa wá, inú ìyàwó ò ní dùn, inú ọkọ ò ní dùn, ẹ máa máa kanra mọ́ra yín. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe é, because kíní yẹn ò easy. Ẹni tó ti rí tí ò wá lówó mọ́, tó wá dẹni tó wà nílùú òyìnbó tó ń sá kójókójó kó tó jẹun, kó tó rówó, kó tó, òun ló cause depression. Ó ń cause depression gan. But ẹ̀yin èèyàn ò fura. 35, ẹ̀yin èèyàn ò fura. Èmi fẹ́ fi Ọlọ́run bẹ̀yìn èèyàn ni wá sí kínní wá síbẹ̀. Mo fẹ́ fọlọ́run bẹ̀yìn ni. Ẹ try, ẹ jẹ́ ká gbégbé ìrọ̀rùn fúnra wa. Ọkọ àtìyàwó tẹ bá ti jọ wà nínú ilé, tẹ bá wà nínú ìṣòro kan, ẹ jọ gbà pé ẹ jọ níṣòro, rub minds together, ẹ má kanra mọ́ra yín. Kíní yẹn ló máa ń jẹ́ kí marriage break. Máa yẹn kó tó ṣe nǹkan tó ṣe yẹn, nígbà tí mo ka story yẹn, it was out of èmi. Ẹ jẹ́ n ka story yẹn délẹ̀, bóyá kí n tó ṣẹ̀ máa ká máa fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ lọ. Ẹ jẹ́ n ka story yẹn délẹ̀, kí n ka story yẹn délẹ̀. So he has no papers yet, so he was doing jobs that paid him peanuts. God blessed them with a baby boy in 2018, making their children a total of five. Zara was making at least $1,000 a day with the help of her daughters Who she had trained. Iṣẹ́ téèyàn bá ń ṣe lójúmọ́ l'Amẹ́ríkà tó ń rí $1,000 lójúmọ́, ẹ ti mọ̀ pé ó ti dín ńlá, iṣẹ́ yẹn ti dín ńlá. So she was very fast and efficient in braiding. With this income, she was able to support the family with all expenses. Hassan income couldn't meet up with the expenses through bills. Nígbà tí ò níwèé, kò sí kinní kankan. Hassan got his papers and started Uber and delivery jobs. He worked from day to night and started contributing his quota to the family. But his contribution was like change to his wife Sarah, was making. In effect, Sarah became breadwinner of the house. Agbára dé, ìgbéraga dé. Agbára dé, ìgbéraga dé. She became breadwinner. Issue started because Sarah was always complaining that Hassan couldn't afford her lifestyle. She became the children favorite because she gave them everything they asked for, while their daddy could not meet up. Sarah entered the house whenever she wished. She became the boss, always calling Hassan lazy and useless, while Hassan always appealed to her for peace to reign. Hassan, a gentleman, didn't like trouble in any form. Sarah and the children formed their own group in the house and abandoned their dad to always sort himself out. Sarah stopped cooking for him. Hassan became depressed and was always begging friends and family members to help talk to his wife. Hassan was always crying like a baby, saying Sarah made him feel less of a man in the house. His friends encouraged him and preserve and ignore whatever she did. In January 2022, Sarah and now, before I continue, let me just tell you something here. A man that been the breadwinner of the family tó ń ṣe dáadáa, nǹkan kan déédéé wá yí, ó dẹ̀ wá dé, iṣẹ́ tí ẹ bẹ̀rẹ̀ sí ẹdúná. Kí ló máa ń ṣe ẹ̀yin jẹ́ àwa gender mi, àwa tá a jọ jẹ́ obìnrin? Kí ló máa ń ṣe wá tẹ́ pé tá a bá lówó lọ́wọ́, a máa ń proud? We are too proud. Àwọn obìnrin ní ìgbéraga gan-an. Ṣé wá rí àwọn obìnrin tá a wá ń ṣe ìgbéraga yẹn, tá a máa ń ṣe sí àwọn ọkọ wa, á lọ́rùn. To be honest, á lọ́rùn. Àwọn obìnrin tá a bá ní owó lọ́wọ́, tó yẹ pé ìgbà yẹn la máa máa ṣe báyìí sọ́kọ wa, á ní ọ̀run. Ṣe rí ẹ̀yin obìnrin tẹ́ máa ń ṣe dáadáa sí ọkọ yín yẹn, lágbára Ọlọ́run, ẹ máa jèrè ẹ̀ níṣẹ́ lásán. Ẹ gbọ́dọ̀ má envy àwọn obìnrin tó yẹ pé ọkọ wọn love wọn. Obìnrin sọ̀wà ní olóhùn ò lórí ọkọ. Ẹ máa envy obìnrin tí ó bá ń ṣe dáadáa sọ́kọ ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ṣe dáadáa sọ́kọ yín, ẹ níwà rè náà, torí pé ó wà lọ́wọ́ yín, ẹ ti ruga, torí ẹ ti ná. Ẹ̀yin kan tẹ wà tẹ́ bá ní pépà, tẹ́ bá ti ní document lọ́wọ́ báyìí, ẹ máa ń sọra yín dọ́lọ́run kékeré ni. Kí ló wà nù pépà? Ṣèbọn fún yín níwèé ni, orí ọ̀fẹ́ lórí gbà. Ẹ̀yin obìnrin tẹ́ wà nílùú òyìnbó yẹn, ẹ yé sọ ara yín dọ́lọ́run kékeré mọ́. It is too much, it is getting out of hand. Mi ò ní nǹkan tí màá yẹn ṣe o, mi ò ló dáa o, but tá a bá wo sórí yìí, woman yẹn frustrate máa yìí, òun ló frustrate ẹ. Ẹ mọ̀ pé njọ́ yẹn, èmi bẹ́ẹ̀ mi ṣe wà, tí n bá rí story, tẹ́ bá rí mo gbẹ́nu sí i, mo kàn mo ní bí mo ṣe ka, bí mo ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mo ní àwa obìnrin, mo ní àwa aburú gan. Mo ní ìyàwó ẹ̀ ló máa frustrate ẹ̀ kó tó mú ọkùnrin, kó tó yọ ìbọn sí ìyàwó ẹ̀. Ah, ó ìyàwó ẹ̀ ló frustrate ẹ̀. Mọ̀ pé mo kàn mẹ́nu, mo kàn gbẹ́nu mi kúrò ní nǹkan tí spirit mi sọ fún mi nìyẹn. Story yẹn ló wá jáde. Ó ní in January 2022, Sarah announced to the Azan, to the family, that she had bought a house. They moved to the new house and she continued to treat him very badly. She disrespected him so much. "Leave my house. If you cannot obey me, you irresponsible man," she will often say. She locked him out in the cold so many times and threw his things out. The children were on their mother's side because she was the provider. Look at that. Ẹ̀yin obìnrin, ẹ máa lé ọkọ yín síta. Ọ ìfọ̀ àbí ẹni ṣe sọ sóyè, ọkùnrin yẹn kò lè jẹ́ kó fọwọ́ kàn mọ́. Wọn ò sí the same standard mọ́. Owó yẹn ti jẹ́ kó ní ego. Meanwhile, tó bá pẹ́ ọkùnrin yẹn ló lówó lọ́wọ́ tó lọ fẹ́yàwó kan sí i, àwọn ẹ̀yàn online lọ náà máa parí ẹ̀ ó lọ fẹ́yàwó ilé ẹ̀ nímọ̀ pé èyí táwọn obìnrin ṣe ló ń jẹ́ òun. Tó bá ní ikú pa ní obìnrin àwa, tó bá ní ikú pa ní obìnrin, àwọn obìnrin ni àwa la burú jù lórí ọ̀rọ̀ ọlọ́kọ ká máa ṣe marriage nílé, àwa la burú jù. Ẹ wá nígbà tẹ́ bá wá wùwà burúkú ẹ̀ tọ́lọ́ bá eventually elevate máa yẹn, ẹ wá ló lọ gbóbìnrin kò ní gbóbìnrin, kò ṣe ní gbóbìnrin. Nígbà tó wà nínú ìṣòro, báwo ni wọ́n ṣe treat ẹ̀? Báwo ni wọ́n ṣe treat ẹ̀? So she locked him out in the cold so many times and threw his things out. The children were on their mother's side because she was the provider. Azan became very depressed and started having suicide thoughts. She's having suicidal thoughts. Bí kò ń para òun dànù. He told his friend how life is unfair and I will kill himself. They advised him to leave the marriage because it was obvious that his wife was no longer love him. He's no longer in love with him. But he kept asking, "Where will I start from? I love my wife, a woman I have invested all my life in, the only woman I ever loved. What did I do to deserve this from her?" April 2023, Zara told him she had bought another house, that this particular house is specifically for her and her customers. She told Azan to hold on to the boys while the girls follow her to the new house. Obìnrin mẹ́ta, ọkùnrin méjì, oníkọ́dó ti bàbá wọn, káwọn obìnrin tó fi ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ hairdressing yẹn, kó tẹ̀lé òun lọ sí new house. Azan was like, "Why do you want to separate the family?" She said if everyone follow her to the new house, it will disturb her customers. She then told the husband that he could bring the boys for weekend, but he can't come with them because I need my privacy. People tried to talk to Sarah, but she couldn't listen. Azan agreed, hoping that his wife will change her mind. Look at that. Obìnrin kò ti di pé ó yá, let me leave my house, leave, mo ti gbalé. This aṣọ, this particular ones is, they are ₦12,000, 12,000. It only stone, ₦12,000. This okú òlé, ó fi ìyàwó ẹ lẹ̀, ó fi ọkọ ẹ lẹ̀, ó pín ọmọ ó lẹ́yìn ẹ̀yìn ẹ, ó máa disturb ẹ, ó fọkọ ẹ lẹ̀, ta ló máa dáná fún? Ó káwọn ọmọkùnrin oníkọ́ńdó ti bàbá wọn. Look at all this, the way tí àwọn èèyàn fi ń ṣe kò dáa, táwọn obìnrin fi ń ṣe ò dáa. Forget about anything. So she then told Azan that whenever he wished to see the children, he could let her know so she can arrange for the visit. So Azan told her he would do as he had instructed and take the remaining property of hers to the house on Friday. While he did, Sarah didn't tell him enter the house. She took all the belongings she brought and the boys and left Azan outside. Azan remained at the door for almost an hour, knocking. Sarah refused to open the door for him.
The following day, August 26, was Azan 46th birthday. Early that morning, Zara sent him message. Listen to the message. "Happy birthday, friend. Happy birthday, friend. We are better off as a friends than lovers. You need to look for where you will be staying because I have to get rid of the old house. I wish you well in life. I have moved on." A few hours later, the children called their dad to get some grocery, and he told them he will bring them in the evening. At about 6:30 p.m., ṣe bó wà lọ Zainab Zara, he called the kids that he was on his way to the house. You understand? He was on his way to the house. He called the kids that he was on his way to the house with the grocery. When he got there, he knocked and the children opened the door for him. Azan then asked for their mom. They told him he was in the shower. He was in the shower. He entered and went to the bathroom, brought out a gun and shoot her in the head, in the chest, and in the leg. He then called 911. "Hello, I just killed the bitch. This is the address." He was one that called police himself. He gave them the address. "I am waiting for you." He sat down on the floor beside the Sarah's body. The cops came and first responders rushed Sarah to the hospital where she was still breathing. She died 2 hours after she got to the hospital. Mr. Adeyemo is now at the Orange County Jail in Florida. He did, you know what to do, so don't stay in front of me, please. He is most likely facing a death sentence or life imprisonment without parole. See, let me explain something to you. Ẹ wo story yẹn, bí story yẹn ṣe le. It is bitter. One, Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ onílé. Ṣe rí, èmi ò rí àwọn obìnrin tó jẹ́ pé Ọlọ́run kan olówó lọ́wọ́, ó wá ń bùgá báyìí. Mi ò rí wọn sí anything. Forget about anything. Kò sí bí ọkùnrin ṣe lè rí láyè, bí wàá ṣe lè rí. You can sit down together láti agree within yourself. Àwọn obìnrin tọkọ wa bá wà òkè, àwa fẹ́ jẹ ọlá ẹ̀, a fẹ́ máa jẹun ẹ̀, a fẹ́ máa ṣe kínní, àwa la fẹ́ máa proof pàwá ó ní owó lọ́wọ́, ó ra ilé. Nígbà tó ra ilé, ọkọ ẹ̀ ń ṣe gbogbo wọn kan tọkùnrin yẹn ń ṣe kò jẹ́ nǹkan kan sí lọ́wọ́. Ṣe rí ẹ̀yin obìnrin tó jẹ́ pé Ọlọ́run pèsè fún, Ọlọ́run bùkún yẹn lówó gidi lọ́wọ́, tó wá jẹ́ pé àwọn ọkọ yín yẹn, the little táwọn ọkùnrin yẹn tó bá fún yín, ẹ máa appreciate ẹ̀ yẹn. Ṣe rí ẹ̀yin obìnrin yẹn, lágbára Ọlọ́run, ẹ máa jèrè gbogbo iṣẹ́ ọwọ́ yín, ẹ wà ní fọjọ́ ọlọ́jọ́ lọ. You don't just say because you are big, you are this, you are that, ló wá máa treat ọkùnrin anyhow. You don't treat men anyhow, because ọkùnrin yẹn, bí ìgbà tó jẹ́ pé wọ́n ló bí ni, bí ìgbà tó jẹ́ pé wọ́n ló dẹ̀gẹ̀ lé lórí ni. Ọkùnrin tẹ́jọ fẹ́ra yín, ẹjọ́ love ara yín, ẹjọ́ show love síra yín, ẹjọ́ ń ṣe dáadáa síra yín, ó wá kù díẹ̀, ó wá yí bírí. For this story, it shows that this man, bóun àtọmọbìnrin ṣe fẹ́ra wọn láti Nàìjíríà, máa yẹn ló ń cater for everything. Ẹ̀yin èèyàn tẹ́ bá lọ, tẹ́ bá wà Nàìjíríà, especially ẹ̀yin ọkùnrin yẹn, tẹ́ bá wà Nàìjíríà, tọ́lọ́run ti ń pèsè fún yín, tẹ́ ẹ níṣẹ́ yín, tẹ́ ẹ ń lọ, tẹ́ ẹ ń bọ̀, tẹ́ ẹ ní owó, tẹ́ ẹ ti gba driver, tẹ́ ẹ ń sanwó driver, tíṣẹ́ yín ń pèsè, ẹ̀ ń san driver owó driver, ẹ̀ ń sanwó maid, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn ń gbé nǹkan wá fún yín ni. Tẹ́ bá dé abroad, tẹ́ bá ta gbogbo nǹkan yín, because this particular man, tó bá wo story ẹ̀ síwájú, ó believe pé Nàìjíríà ò ṣe padà sí fóun. Ó lè ti ta gbogbo nǹkan tó ní kó tó gbójú lọ sílùú òyìnbó. Ó ti believe pé kí lòun fẹ́ lọ ṣe nílé, ikú yájẹ̀sín lọ.
Àìmọye àwọn ọkùnrin yẹn tó jẹ́ pé wọ́n wà nílò ìbọn, wà lẹ́yìn òdì báyìí, tó jẹ́ pé inú wọn ò dùn. Ẹ̀yin obìnrin, èyí tẹ́ ẹjọ́, àwọn ọkùnrin tẹ́ ẹ tì síta yẹn, ẹjọ́, ẹ bá wa pe àwọn ọkùnrin yìí wọlé, ẹ ṣàánú wọn. Ìwọ sì ó ti lórí ọ̀fẹ́, Ọlọ́run ti ṣe, ó ti níṣẹ́, gbogbo nǹkan ń lọ, ìgbà kan ń lọ. Ṣé ẹ rí ọkùnrin tó bá love obìnrin? Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ń sọ, tí ọkùnrin bá love obìnrin ju ọkùnrin lọ, ṣe mọ̀ pé èèyàn méjì ló ń love ara wọn? Tí ọkùnrin bá love obìnrin ju obìnrin lọ, àwọn ọkùnrin yẹn, wọn life wọn ò kì í gádà. Ẹ̀yin obìnrin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ mọ̀ pé ó love mi ni, ẹ rí tó ti mọ̀ pé ó love ẹ, tó wá torí pé ó love ẹ yẹn, tó wá fẹ́ máa fìyà yẹn jẹ́, mo fi Ọlọ́run búra o, ìwọ fúnra rẹ, má rò pé o ò lè ráyọ̀, o ò lè pàdé ayọ̀ mọ́. Òun ló fi máa ń dàbí ìgbà tẹ́ pẹ́ ẹlòmíì tán bá ti fẹ́ra wọn, tí kálukú ti lọ́nlọ́ ẹ̀ tán ti lọ́nlọ́ ẹ̀, kò ń ṣe pọ́kùnrin yẹn ò lè fẹ́ marry. Ọkùnrin yẹn ò rí èèyàn, ó ti ń wo gbogbo obìnrin, ó ti ń wo obìnrin. Ẹ lọ ṣe wọn, ẹ kún wájú mi, ẹ jọ náà. Kí ló dé náà? Wá ń bíbà, lọ gbówó fún lọ́wọ́ yín, lọ gbówó fún lọ́wọ́ yín. Báwo lè ṣe ń bó lẹ ti fẹ́ rówó nu ilé, ń bó lẹ ti fẹ́ rówó? Ó wà ń bíbà. Ṣé ò sí bíbà nígbà tí mo múfò gbogbo owó bẹ̀ kúrò ní? Àbí rádaràda òṣìwò lẹ́ ń ṣe? Ó sì lè gba 5,000 bẹ́ẹ̀, lọ gba 5,000, ẹ sì lè gba 5,000. Ẹ̀yin ẹ̀yìn máa ní sórí burúkú. Ọlọ́run máa yẹ ká máa sórí burúkú máa ní. Mo bá lẹ́ẹ̀ni kí n tẹ̀sán ẹ̀ sọ yẹn, èèyàn kọ́ra ẹ mọ̀, mo sọ fún pẹ́ nìkan rajà lọ́wọ́ mi. Bó ṣe rajà lọ́wọ́ mi yẹn báyìí, ọjà 67,000 ló rà lọ́wọ́ mi. Ọjà 67,000 tó rà lọ́wọ́ mi, ó dẹ̀ fi san 2,211,000, 221,000 fún mi. 2,221,000 ló fi san fún mi. Wọ́n àwọn pé tá lélẹ̀ owó yẹn kàn wá kà, owó yẹn dẹ̀ ń pẹ́ ni ẹ̀ mú pẹ́ mú ìfẹ́ sọ̀rọ̀ ṣe ẹ̀ understand. Ṣe mọ̀ èmi kẹ̀dẹ̀rẹ̀, mo smart. Bí mo ṣe jí láàárọ̀ yìí, account ẹ̀ mo wò, mo wò account ẹ̀, mo rí pé owó yẹn sì jẹ́ total amount. Àwọn customers kan sanwó, owó yẹn sì ń yí mọ́, ń yí mọ́. Mo wá ń ṣọ́ account mi bígbà tí mò ń ṣọ́, ẹ mọ̀, bígbà tó ṣe bímọ, tó ẹni tí ò bímọ rí, tó wá jàjà bímọ, tó wá ń ṣọ́ ọmọ ẹ̀, tó ń wojú ẹ̀, tó ń wojú ẹ̀. Mo wá ń ṣọ́ account yẹn, àjọ ń ṣọ́ra wa ni. Mo kàn ṣe, mo ṣe transfer kan báyìí, pam, báǹkì mi ò pè mí, báǹkì ò inform mi, báǹkì ò ṣe nǹkan kan, wọn ò bá mi sọ nǹkan kan. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ṣe kíní ẹ̀ báyìí, mo kàn rí pé wọ́n ti gbé owó kúrò l'account mi, over 2 million. Bí mo ṣe mo ní ẹ láti bo síbo kí n tó ṣe gbogbo ọkọ tí wọn tó wà bíbà tó ń bá mi sọ, wọ́n yẹn sọ̀rọ̀ yẹn, àwọn kan ń pè ẹ máa mi ti ẹ̀dá wọn lóhùn pẹ́pẹ́pẹ́pẹ́. Bí mo ṣe move owó yẹn, mo move owó tó wà l'account báyìí, mo move ẹ̀ kúrò ní account, mo mú kúrò ní bàbá. Mo ló dáa kí n wá. Wọ́n ti rò pé bóyá máa relax sára. Ẹni yìí wà lẹ́gbẹ̀ẹ́ mi o, ẹni tó wà tó ń bá mi sọ wà lẹ́gbẹ̀ẹ́ mi, bó bá yẹn sọ bí tó ń ti sọ ẹ mọ́mì kíní kan gbà tí a ní, ah, owó ńlá ló ti gbé kúrò. Mo ní, ah, fara ẹ̀, èmi fúnra mo gbó mi, mo ti gbó kúrò ẹ̀, mo ti gbé kúrò l'account gbogbo. Èyí ò lè jẹ́ mi máa yé. Ẹ wá mọ̀ nǹkan, mo wá check statement mi lórí fóònù mi, mo tún check statement mi báyìí. Tí n bá sọ fún yín pé báǹkì ò gbé statement mi wá and kò gbé oṣù wá o, tí mo dẹ̀ rí, mo sì rí statement mi di alẹ́ àná tí mo lọ sùn, tó fún mi ní gbogbo breakdown. Ó wá mú nígbà tó máa gbà bá, ó gbé wá, ó stop ẹ̀ ní on the 4 ní gbogbo ọjọ́ tó ń fi sẹ́tẹ́ni yẹn fi sanwó yẹn, sanwó yẹn, sanwó yẹn, sanwó yẹn. Ó sanwó yẹn la 267,000 kìíní kan yẹn. Ó sanwó yẹn wọ 30 kí láti ẹ̀ka náà, 30 kí láti kàlẹ́ kan yẹn, 33 times, 2,211,000 ló sọ s'account.
Ó rajà 67,000. Ẹ understand? Wọ́n dẹ̀ gbé owó tán fi gbé owó yẹn kúrò lákàntì mi kúrò. Mi ò mọ̀, wọn ò fún mi ní breakdown. Báńkì ò fún mi ní breakdown. Statement ò wá. Mo wá statement, mi ò rí. Wọn ò wá deduct kí báńkì sọ pé wọ́n deduct iye báyìí kúrò lákàntì mi. Ìyẹn mo sì máa bá báǹkì mi fà. Wọn ò pè mí, wọn sọ kankan. Ọlọ́run ló ní kí n jẹ́ ọmọ tó smart o. Àìjẹ́ bẹ́ẹ̀ máa ti káwọ́ rù. Owó tèmi ò sọnù. Àǹtí, àǹtí, ṣé tèmi mò ń rẹ́ gbà? Torí mò ń rẹ́ gbà, torí mi rẹ́ gbà. Èmi smart, èmi smart. Abẹ́rẹ́ kan ṣe máa bá mi tẹ fóònù. Gbogbo tí mò ń tẹ rẹ̀ kéèyàn kan ló ń bá mi tẹ̀ ni. Èmi máa smart gan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́yìn obìnrin, ẹ jọ, ṣe rí story máa yìí, ó bà mí inú jẹ́ gan. Ṣe rí ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀yàn tó wà ní Nàìjíríà, ẹ wọ̀n àwọn èèyàn ní Nàìjíríà, ẹ jọ, tó bá ti jẹ́ ni ẹ wà òkè, èèyàn ń lọ sílùú òyìnbó kí gbogbo nǹkan tètè work bẹ́ẹ̀ ṣe ń ròyìn. Gbogbo nǹkan tètè work bẹ́ẹ̀ ṣe ń ròyìn. Gbogbo nǹkan tètè work bẹ́ẹ̀ ṣe ń rò. Customer, yes, customer overpay me, but overpay mo pay, ẹ get, mo pẹ́ nìyẹn. Nǹkan tó kàn sọ fún mi pé ẹ má worry, tó máa di ẹ máa check account yín Monday, ẹ má worry, ẹ get. Ó ṣàní kí n má worry. Kò ẹ mọ̀ kéèyàn máa sọ̀rọ̀, kò tún fura, kò ṣèkara, kò ẹ. Mo tún sọ irú wàhálà wo lélẹ̀ bọ́mọ tún ṣe dé láàmú ní ẹdún ẹni tún ṣòwò sùn kó àti ìrì kókò ìjẹba. Ọmọ ìlú dẹ̀ mọ́ nọ́mbà ẹ̀ sórí torí lánàá òun ò ṣiṣẹ́ níbi bàtú àtàná yẹn. Ìgbà tó máa fi dé lánàá, èmi ti lọ́lé pé ìdí láàrin èdè mo ní wá nọ́mbà customer ẹ̀ fún mi ní nọ́mbà ẹ̀ yẹn, torí òun ló dà mọ̀, torí mo ti wá gbogbo kíní ẹ̀ tí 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 mo rí WhatsApp mi get ẹ̀. Mo wá sọ bá mi wá nọ́mbà ẹ̀ nìyí, ẹni ṣòwò sun aṣọ ti gbé owó, wọ́n gbé owó tó jẹ́ pé èmi ò sanwó nù, 1,000 mi ò sọnù. So kódà tó di pé wọ́n máa tún fa mo bá ṣe ń di oní owó olówó tó dáa máa tà tà kó sanwó kó tó sọ mí di apẹ̀rẹ̀ àjàṣe container ọjà mi tó rí problem wa. Ọlọ́run ló ní máa rí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní máa rí bẹ́ẹ̀. Èmi eléyìí àní problem tí n bá ní this time, ó lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ń ṣe bí bó bá gbà yé ti container yẹn tẹ́ ẹ gbórí burúkú wá, mi ì tètè fura ni. Kò lè work. Ọlọ́run kò ní work. Mi ì fura, mi ì fura, mi ì fura. Orí social media yìí ó gùn gan. Orí social media yìí ó gùn gan. Ẹni tó expect tó súnmọ́ ẹ á dẹ̀ jẹ́ ọ̀tá fún ẹ. Òun ló máa wà ní camp àwọn ẹni bí. You understand? Alẹ́ ni tó gbé nǹkan sínú container mi tí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bóyá ó máa pè mí lọ́la lẹ́yìn tó ti sọ pé ẹ má bínú, òun ò mọ òun dẹ̀ fi àwọn àgbo yẹn wọn ọmọọṣẹ́ yẹn òun fún wọn, màmá tó ń bá ṣiṣẹ́ yẹn, ìyá Ìjẹ̀bú yẹn, mo fi wọn ìyá Ìjẹ̀bú tó ti sọ báyìí. Bí mi ò ṣe sí nílé báyìí, báwọn mi ṣe kéré tó, mi ìrò pé ó ra nǹkan 1,000 fún rí. Ee, báwo ni ìyá mi? Mi ìrò pé ó ra nǹkan 1,000 fún rí o. Èmi ò tiẹ̀ bóyá ó tiẹ̀ lọ, bóyá ó fún ọmọ mi $100. Àìmí mo tiẹ̀ kọ́ sí bí ìyá àwọn ọmọ yìí ò ṣe lè tajà ìmọ̀ bí mo wà ní Canada ni, torí mi ò lè ṣiṣẹ́ bójú òjì mi. Ara kan tá à ń sọ rè àwọn kó àwọn ò lè ṣe, kò kí ń ṣe ìgbéraga, mi ì lè ṣe. Reason tí mo fi register company yẹn pé kí n ra máa tán ọmọ mi bá ti máa gbọ́ ọmọ mi ní school, kó bá mi lé, kí n ṣe àwọn kan, but kí n má ṣáà máa mi ì lè ṣe ni. Ẹni the customer wants access to the bank account so that he can hack in the nearest future. Ẹ jẹ́ ẹ̀yin èèyàn yín, fans mi, ẹ̀yin customer mi, mo fọlọ́run bẹ̀rẹ̀ má tí ì sanwó sí UBA mi o. UBA mi yẹn látara ẹ̀ mo gbọ́n gbowó bẹ̀ ni, mo wá gbọ́n kù ₦9,000. Mo mọ̀ pé wọ́n á tún ti débẹ̀ ní ìsàn, á máa wówó ẹ̀ lè rówó ń bẹ̀. Ọlọ́run, mo fọlọ́run búra, ẹ̀ lè rówó ń bẹ̀. Ọlọ́run. Wọ́n tún èèyàn kan pè mí, ó wà, ó lóun wà ní òun wà, ọmọ Saudi ni, ó ní bọ̀ Malaysia ló ń gbé. Mo fẹ́ ra bra 200 pieces ló ń ṣe oríṣiríṣi. Nígbà mo ní kí n send account number mi báyìí, mọ nǹkan tí mo ṣe fún mo fún ní account tẹ́ pé kò lè rí 1,000 bẹ́ẹ̀. No, ó sì lè rí 10,000, máa fowó lẹ̀ wọ 10,000. Account number yẹn ni mo fún.
Ní ìsìn, ẹ̀yin èèyàn mi tí máa máa fún yín l'account, ẹ̀yin tó máa máa bá mi rajà, máa wò yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rù pé wà lórí social media, ẹ fẹ́ máa èmi ṣe ẹ̀rù pé èmi ò gọ̀, èmi ò gọ̀. Tí n bá gọ̀, wọ́n á ti gbé péjì mi lọ. Tí n bá gọ̀, àìmọye nǹkan tó máa ti fi tàn mí. Tẹ́mi bá gọ̀, àìmọye ẹ madam ẹ tẹ link, link ibo? Ta ni ìyá yín tó ń tẹ link? Ní bá ti dé báyìí, n bá ti gbé, máa fi wọn ṣáàmà mi bá ti dé ọlọ́ kọ́kọ́ mi wà ní kó má sì lé ká má ríra wa, máa send ẹ̀ sí pé, "Sweetheart, bá mi wo nǹkan tó kọ sí mi yòówí kò yé mi o." Ọlọ́run, máa send ẹ̀ sọ́kọ mi. Èmi ò send nǹkan sáwọn ọmọ mi, ọkọ mi máa send ẹ̀ sí. Ọ̀dà àdìsáwò ní sórí burúkú àwọn tó bá ti wò ó ló máa sọ pé, "Ṣé ò tí tẹ̀?" Máa ní mi ì tẹ̀, èmi ò ń tẹ link. Ẹ lè ní tẹ link kí n tẹ̀ ń ní tẹ̀. Ìwọ tó bá fẹ́ kí n ṣe link, ó fẹ́ fún mi lówó tó mọ̀ pọ̀ ọ̀rọ̀ owó ni, wàá ní tẹ link. Ó mọ tó máa ṣe orí fóònù tẹ ló ti máa tẹ link, máa fún ẹ nǹkan information tí mi lè fún ẹ ní pé kò ní kí n fún ẹ ní BVN mi àti kí ló ń fún yàn, BVN àti NIN ń ní fún ẹ, méjèèjì ń ní fún ẹ. Ẹni bá máa fún mi lówó, ẹ bá tiẹ̀ tí máa pé, "Madam, ẹ tẹ̀ wíyà," bó bá máa dé, account number lẹ máa send, ó tán. Ṣùgbọ́n kò ní kèmí wá máa bá a tẹ link, kí n máa tẹ kinní kan, kí ló kàn mí àti link? Kí n tẹ link lásán báyìí, link tí bá tẹ̀ lásán báyìí, a ní lánàá ká ẹ lè mọ nǹkan tí mo mọ, mo mọ tí mo sọ o. Lánàá lánàá, bí mo yẹ jókòó sínú ilé báyìí, mo kàn rí pé WhatsApp mi ó ṣe gìrìmìnira, ó wá fún mi, ó ní kí n fọ́n ọ ní security kìíní. Ẹ mọ̀ pé nọ́mbà a máa ń tẹ nọ́mbà mẹ́fà kan. Bí mo ṣe máa ní kí n tẹ̀ báyìí, nọ́mbà tèmi méje ló wá. Bí mo ṣe tẹ ìkíní, tí mo tẹ ìkejì, tí mo tẹ ìkẹta, ah, mo ní kíní bó ṣe wáyìí, kíní style ti pé méje, mẹ́fà mẹ́fà ló ń wà, style pé méje. Mo bá tún dá padà, ló bá tún ní kí n tẹ̀. Mo tún ṣe tẹ̀ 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 bá tí mo dẹ̀ tẹ̀ dé nọ́mbà 4. Ah, nọ́mbà 4, ṣé bó dẹ̀ yẹ kó dẹ̀ pé bíi méjì ló máa kú kí n tẹ̀, ló tún kù mẹ́ta. Mo ní méje lélẹ̀ wà, kò ní dà fún ìyá ẹ̀. Bá pa gbogbo fóònù, mo lù pa ní bá mú. Bí mo ṣe lu fóònù mi pa nìyẹn. Mo ṣẹ̀ wá tún ṣe, ló ṣàní kí n fóònù, mo ṣẹ̀ wá tẹ̀. Tí mo rí pé mẹ́fà ló gbé wá, mo ṣẹ̀ wá tẹ̀, WhatsApp mi dúró. Ẹ lè ẹ mọ̀ mi ṣá. Ah, ẹ wò, ẹ kàn rò pé bóyá mo ṣe bí mo ṣe ń rẹ́ ìgbà yìí ni. Èmi smart àwọn ìyá láyà yín lọ. Èmi ò gbowó orí Facebook. Bẹ́ẹ̀ gbá ṣáà ní ẹ come and do advert. Olórí burúkú yín, most of you, ibi tẹ́ ẹ ti wá sí wìrì. Ṣé ẹ rò pé nǹkan tẹ̀mí fi ẹ lè rí email tí mo fi ṣí Facebook? Gbogbo ẹ̀yin wèrè tẹ̀ ń wá, ẹ lè rí email tí mo fi ṣí Facebook, ẹ lè rí. Ṣé ẹ rò pọ̀ bá lè Elizabeth Gmail mi ó mo fi ṣí Facebook? Àwọn olórí burúkú nìyẹn, ẹ̀pẹ́ ń bẹ̀. Ṣé ẹ lè fi send email sí mi? Ẹ fẹ́ po yìí. Ẹ lè mọ email tí mo fi send, tí mo fi ṣí Facebook mi. Mi ò open ẹ̀ sí public. Ẹ lè mọ nọ́mbà mi, ẹ lè rí tí mo fi ṣí Facebook. Mi ò open ẹ̀ sí public. Ẹ fẹ́ sáré kú. Èmi ìyá yín ló jókòó yìí. Ṣé àròkẹ́ mi àti ń ṣe kiri mi sàlẹ̀ kiri láti ẹ̀dá ta church kékeré bá ń pe blogger wo? Èmi fúnra mi blogger ara mi. Òǹrè mi ò ní blogger. Àbórí yín burú. Ṣé àròpẹ́ lè lé mi ni? Ẹ mọ àwọn olóṣèlú ẹ̀yìn báwo bẹ́ẹ̀ kàn ṣe bí ìjà lọ lórí social media ni, bẹ́ẹ̀ kàn ṣe bí ìjà lọ ni. Ẹ̀yin rówó gbà àwọn blogger ni. Ṣé ìrówó gba blogger bíi olóṣèlú? Ẹ rówó gba blogger bíi olóṣèlú. Olóṣèlú bá wa fàtì orí èmi. Gbogbo orúkọ tí mo ń lò, mo sì ń lo Facebook, mo mi ò kàn lò, mo tọ́jú wọn ni. Gbogbo péjì mi, ẹ lè rí gbà torí pé kí ni, mi ò ń kọjá ìyára mi. Abẹ́ ń ṣí èrè. Èmi máa smart ju yín lọ. Ẹ rò pé máa wá máa bá kẹ́ ẹ wá ẹ kíní kan abẹ́ ẹ rò pé mi elébi tó wà lórí burúkú ẹ̀dá tó kórè social media tó fẹ́ gba monetization, tó ń ṣorí burúkú àwọn àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá káàkiri lágbo ẹpọn kiri social media. Ṣé ẹ rò pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ lè mi? Èmi smart gan o. Ọmọbọlá yẹ́ẹ̀sì. Ah, wọ́n ní smart water like daughter like Liz náà smart. Ẹ̀rí náà ó Liz smart, Liz smart, ó ń gbá lórí ẹ̀ gidi. Nígbà tí náà bá ṣàbà ẹlẹ́ṣà ta ni sábà kéré ọjà, orí yìí burú dànù. Abẹ́ ń ṣí 12,000 lélẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ wàá ń lo ìbò bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Even Nigeria, tó bá ní ìṣòro, tọkọ ẹ ní ìṣòro, Ẹ má wo ọkùnrin pé torí pé ọkọ yín níṣòro, kẹ́ máa wò ó bíi pé ta ni, ta ni, you understand? Ta ni, ta ni? Èmi ní èèyàn tó yẹ pé ẹni yẹn ó yẹ ká close gan. Bí mo ṣe wà yìí, o ò lè treat ọkọ ẹ̀ badly. Tí n bá rí obìnrin tó ń treat ọkọ ẹ̀ badly, mi lè bá ṣe, mi lè bá ṣọ̀rẹ́. Tó bá ti ń treat ọkọ ẹ̀ badly, mi lè bẹ́ ṣọ̀rẹ́. Reason tí mi fi lè bẹ́ ṣọ̀rẹ́ ni pé ìwọ tó ń treat ọkọ ẹ̀ bẹ́ẹ̀, tí n bá rojọ́ ọkọ mi fún ẹ, wàá mí èrò wá pé ká lọ lò pa. Èmi ò like ẹni tó bá ń treat ọkọ ẹ̀ badly. Tí n bá ìmọ̀ ni, tí n bá fi mọ̀ ẹ́ pé ò ń treat ọkọ ẹ̀ badly, mi ò lè bẹ ṣe, ò lè wá sí sàkání mi, torí pé ọkùnrin tó ń treat badly yẹn, ení lárí, kò sẹ́ni tó mọ̀la. Ení lárí, kò sí ẹ̀dá kan tó mọ̀la. Ọlọ́run, kò sí ẹ̀dá tó mọ̀la. A kàn ń wora wa ni, àjọ rìn ní àmórí olówó. Alóṣèlú tá a ṣe kọjá ẹ̀, òṣèlú wa ta campaign tá a ṣe kọjá ẹ̀, mo fi Kristi búra sẹ́. Honourable Minister of Environment yẹn, Ọlọ́run, mo fi Ọlọ́run bá, mo fi Ọlọ́run búra. Even máa yẹn fúnra rẹ̀, á máa rò lọ́kàn rẹ̀ pé ṣé òun lè di minister ṣá. Tọ́ bá sọ pé máa yẹn máa di minister, wàhálà á jiyàn. It was something that it came with a rude shock, with ẹmọ ẹni nǹkan téèyàn expect, nobody expected it. Kíyàwó wọn ti wá máa lọ ṣe bákan sí wọn. Bá a ṣe ṣe tó ní gbogbo inú camp, bàbá yẹn ṣe tó, the man will be telling you, Díọlá, Díọlá. Post wo mo ṣe? Ó dà pé ṣé kí ni mo post yẹn ni o? It's not new post. Ó dà pé post mi yẹn, mi mọ post mo post, but èmi àtọkọ mi la ṣáà wà ń bẹ̀ ṣá. Bóyá memory ni àwà ń bẹ̀. Wọ́n sì wá sórí page, wọ́n sì wá sórí post yẹn tó wá comment bẹ̀, because tó bá sì sọ pé nínú kinní yẹn, wá sọ wípé, "Ah, I enjoy working with Mrs. Obanla because she," mi ò disturb wọn, mi ìdáhùn láàmú rí. Tí ó gba àwọn èèyàn bá ń sọ̀rọ̀, mo kàn á máa wò wọ́n báyìí ní tá a fi ṣe campaign wa tán, wọn ò lè sọ pé mo pe àwọn pé díjì, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan, ẹ gbọ́dọ̀ mi. Mo fẹ́ lè sọ pé nǹkan kò pàápọ̀ rí bí ọ̀rọ̀ owó kò ṣẹlẹ̀ rí. Mi ì dà wọ́n láàmú rí, mi ì bá wọn sọ nǹkan kan tó jẹ́ kinní rí, mi ì ń sọ̀ tí wọ́n rí, mi ì dẹ̀ ṣe kinní kan sí wọn rí. Ṣe rí, àjọ ń rìn àmórí olówó. Ohun tó bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Bí mo ṣe wà, ọmọ ṣọ́ọ̀bù mi náà, àwọn èèyàn títí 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 títí, as of last week, tí n bá pè wọ́n, fóònù wọn bí ẹ̀ẹ̀mejì wà láwọn máa gbé kọ́ mi, wọ́n dẹ̀ máa kí mi. Mi ì dẹ̀ ẹ̀ understand. The same thing ọkọ mi gan, àwọn àtọkọ mi ṣe sọ̀rọ̀ níjọ́ Sunday, because bó bá ṣe pera ẹni, o ò mọ bọ́ọ̀lù ẹnìkan, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ bọ́ọ̀lù ẹ̀ ṣe lè rí, o ò mọ bọ́ọ̀lù ẹni yẹn ṣe máa rí. You don't treat anybody badly. Don't treat people badly, because ọkọ ẹ yẹn, o ò mọ irú ilẹ̀ tó máa mọ́ ba, o ò mánú tó sì lè mọ́ ba. Ẹ̀yin obìnrin, ẹ má máa wo ọkùnrin pé bọ́kùnrin bá wà ní ìṣòro, kẹ́ ẹ máa treat ẹ̀ bí house help. Your husband has never been your house help. Is your husband. Ẹ jọ wà bí ọ̀rẹ́ ni, ẹ jọ wà bí òkínní kan náà ni. I don't pray for my husband to have problem. Táìgbà tọkọ mi ò bá ní tó jẹ́ pé ó broke, táìgbà yẹn ló máa enjoy mi jù, torí gbogbo nǹkan, kò sí nǹkan tí mi ní fi tẹ́ lọ́rùn. Máa máa lọ, máa máa bọ̀ ní, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, ó ga o, máa máa bá ṣeré, mi ì ṣeré, máa máa bá ṣeré. Torí náà ló jẹ́ pé tó bá lọ́wọ́ ẹ̀, kò kí ń wo ojú kó tó fún mi, ó máa ń fún mi lówó bí ìgbà táyé fẹ́ parẹ́ ni. My husband doesn't care. He's the kind of man tó jẹ́ pé tí ká ní mo fẹ́ example, ká ní total balance ẹ̀ kó jẹ́ 500,000, Ọlọ́run, mo fi Kristi búra, tí máa fọ́kọ́ mi pé mo ní gbogbo 500,000, kò ní bojú ẹ̀ pé èwo ló máa kù lọ́wọ́ mi. Wàláì, ó máa kó fún mi, because we say ìwọ́gun ò jẹ́ èèyàn bí ọmọ ni ẹ́. Ẹ̀yin èèyàn, ẹ̀yin àtọkọ àti àwọn, ẹ jẹ́ kẹ́ ẹ máa fi kíní ọmọ ni ẹ́, ẹ jẹ́ kó máa hàn nínú ìgbéyàwó yín. Ṣé ẹ ṣì rí mi lórí YouTube? Torí mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ní YouTube báyìí nísìnyí. Ṣé ẹ ṣì rí mi ní YouTube ń bẹ̀ yẹn?
Ẹ jẹ́ kí sign ọmọ ní, ẹ jẹ́ kó máa hàn nínú ìgbéyàwó yín. Ẹ yé máa treat ara yín mọ́. It is very, very bad. Tẹ bá rí ẹjọ́, ẹ bá jọ ní problem, ẹjọ́ wà ní problem dẹjọ́ máa ó máa lọ ní problem ń kú sínú ilé ẹnìkan. Èmi ò tí ì rẹ̀ ń tó ní problem tí problem tó kú sínú ilé wọn, tó jẹ́ pé problem yẹn pa wọ́n. Tẹ bá ti bẹ̀, tó bá ti jẹ́ pé ń tẹ máa ní jù ní kẹ́ máa gbàdúrà 12,000. Tẹ bá ti jọ ń gbàdúrà, ilé yẹn ò lè dàrú, ilé yẹn ò lè wó. Kò sẹ́ni tó kọjá àdánwò, kò sẹ́ni tọ́lọ́run ò tí ò lè ní problem, kò sí ẹni tí ò lè ní problem. Ó pause, òun náà ni mò ń wò. Mi wàá mọ nǹkan tó fi pause. Mi mọ̀ nǹkan tó fi YouTube fi pause. Ẹ̀yin tí YouTube, mo wà lórí Facebook, YouTube pause, mi mọ bó ṣe ṣẹlẹ̀, kò yé mi. Àti ìmọ̀ ṣe àmọ́ nǹkan tó fi pause. You understand? Ẹ̀yin èèyàn, ẹ yẹ kí ó pause ní, àmọ́ reason tó fi pause. Ẹ yẹ kí n ah má ṣe o, ẹ yẹ kí n stop.